Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Àkúdédé àsìkò ìyá wa.
Ẹ káàárọ̀ sá, ẹ káàárọ̀ máa, ẹ káàárọ̀ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá.
Síwájú ohunkóhun, ẹ bá wa fi àdúrà darí ìrìn àpẹ wọn.
Ipá àti májẹ̀mú agbẹ́yìngan lórí ọ̀fẹ́ jùlọ Mẹ̀sáyà gba ọpẹ́ wa. Àdúpẹ́ ibi tí ẹ ti bá wa bá, àdúpẹ́ ibi tí ẹ mú wa dé, àdúpẹ́ ibi tí ẹ tún sì mú wa lọ. Títóbi nínú agbára rẹ̀, àjíǹde gbà yẹn wa. Ọlọ́run àìlópin Jehovah gba ọpẹ́ wa. Ẹ̀mẹ́ mímọ́ ẹ fàánú dáríjì. Alágbára lé Jacob kó yà wá sí mímọ́. Olùwọ́nrọ́ Ísírẹ́lì kó dáàbò bò wá. Ọlọ́run Abrahamu, Isaac, Jacob tọ́ wá sí ọ̀nà yín. Ká má bàa ṣì àwọn ènìyàn darí, ká má bàa wí nípa ti ara. Kó má bàa di ìdálẹ́bi fún wa ní ọjọ́ ìkẹyìn. Nígbà tí ara bá wà nílẹ̀ tí ẹ̀mí bá jẹ́ ti Jehovah, arúgbó ọjọ́ ẹ tọ́ wa sọ́nà yín. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín. Àjíǹde Jésù náà, Olúwa àti olùgbàlà wa.
Ẹ̀yin ìyá wa, káwa tiẹ̀ tó ká tó tẹ̀síwájú, a rí pé ẹni ẹlẹ́mìí ní ibí yìí. Ó tọ́jọ́ mélòó tẹ́lẹ̀mìí ti wà lórí òkè?
Òní ló pé ọjọ́ kẹta.
Ọjọ́ kẹta, ẹ a máa padà síbẹ̀. Àwọn ìyá wa, àwọn aráalé tiẹ̀ ti ń dúró torí bẹ́ẹ̀ ṣe ń sọ wọ́n ń ba bẹ́ẹ̀. Wọ́n tún ní ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá wa pé ọ̀rọ̀ Portable, ó máa ń di pé Portable ló ń dé. Ẹ̀dẹ̀ ti sọ láwọn ìgbà kan rí pé Portable ń láwọn kọ̀ọ̀kan tó wà lára ẹ̀ pé kò ṣẹni tó lè máa bá fà kọ́. Kí lẹ lè sọ sọ̀rọ̀ ìyá?
Ẹ Bíbélì ní ẹ fi ti Késárì fún Késárì, ẹ fi ti Ọlọ́run ti ṣe fún ti Ọlọ́run fún Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ Portable, ó dàbí ọmọ kékeré tọ́lọ́run gbé sípò àgbà. Ṣùgbọ́n àwọn àgbà tó wà ní àyíká ẹ̀ ló jẹ́ kó máa tọ́ sí ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ń blame bàbá ẹ̀. Lóòótọ́ ni, ṣùgbọ́n tí Portable bá ní ìyá, ó ṣeé ṣe kí ìrìn àjò ẹ̀ má rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa dìde fún wa. Àìmọye ọkùnrin tó ń ṣe bí abiyamọ lórí ọmọ tí wọn ò jẹ́ tó ń tọ́mọ sọ́nà, tí wọn ò jẹ́ kọ́mọ ó ṣìṣe. Kí gbogbo abiyamọ ká ní ẹ̀mí ìkíyèsára. Ṣe rí Portable, ọmọdé ni Ọlọ́run gbé sípò àgbà. Òun ló jẹ́ pé ọgbọ́n òye ọmọdé. Bíbélì nígbà tí èmi wà ní èwe, èmi á máa ṣe bí èwe. Ó nígbà tí èmi dàgbà tán, èmi kọ ìwé ìwé sílẹ̀. Tó bá tó àkókò kan, Portable máa kọ ìwé ìwé sílẹ̀. Yes, and then Portable ó ti rìn. Ẹja mẹ́nu kúrò mẹ́ẹ̀. Ó ti wọnú ayé, ayé ti so. Ọmọ Ọlọ́run ni. Mo dẹ̀ gbàgbọ́ pé ẹni tó lómi ara àti ẹ̀jẹ̀ tó sì ń control, ó máa control mi ara àti ẹ̀jẹ̀. Lórúkọ Jésù, àní ṣe lásán. Ohun tó dẹ̀ ń ṣe Portable ni pé tó bá ti lọ fẹ́nu kàn, á tètè pariwo síta, á tètè ké gbàmígbàmí, torí pé kó má bàa fi àgbà hàn. Sọ ẹ bá wa sọ fún tẹ́ Portable náà kí Ọlọ́run kó jọ, ọmọ Ọlọ́run ni, kí Ọlọ́run kó túbọ̀ wọnú ẹ̀, àti pé kóun náà tún fọgbọ́n fi ọgbọ́n ṣe ẹ. Ọmọdé tí ò fẹ́ jìn sí kòtò, ó máa ní ọgbọ́n àgbàlagbà nínú. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́lẹ̀ ní àgbà, Ọlọ́run máa wọnú ẹ̀ lọ. Ẹlòmíràn máa wọ pé àkílọ́pọ̀ ẹ̀mí mọ́ pẹ̀lú Portable. Ẹnìkan ló lomi ara àti ẹ̀jẹ̀, ẹnìkan ló ń darí ọkàn ẹ̀. Lóòótọ́, a lè fi ayé wa fún ayé, èèyàn lè fi ọkàn ẹ̀ fún ayé, ṣùgbọ́n tí olùtùnú bá dé, kò sí ohun tí wọ́n ń pè ní ayé. Olùtùnú yẹn gan ló máa gba ìwàkiwà lọ́wọ́ ènìyàn. Òun ni Bíbélì fi sọ pé nígbà tí èmi wà ní èwe, èmi á máa ṣe bí èwe. Nígbà tí èmi bá dàgbà tán, èmi yóò kọ ìwà èwe sílẹ̀. Àlàáfíà ni fún apá ibẹ̀ yẹn.
Ẹ ṣe ìyá wa, ẹ tiẹ̀ sọ ní fọ́nrán tẹ́ ẹ sọ lára àwọn tẹ́ ẹ sọ ní pé ọmọ Ọlọ́run ní Portable bí ẹ̀ẹ̀mejì gan lẹ sọ. Ṣé lè bá wa yànnàná ọmọ Ọlọ́run tẹ́ ẹ sọ gan pàtó?
Praise the Lord.
Hallelujah.
Bíbélì nígbà tí ẹ̀mí Ọlọ́run wà, ó sọ nínú ìwé mímọ́, ó ní ẹ̀mí èṣù náà wà láàrin wọn. So ohun tó ṣe Portable ni pé nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí, nípasẹ̀ ọ̀rẹ́, nípasẹ̀ ìrìnkúrìn, wọ́n ti ṣìnà. Nípasẹ̀ òbí, àìkíyèsára òbí. Adé máa ń sọ kinní kan pé ẹ wo àwọn tó jẹ́ olórin tó wà nínú ayé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Pàṣọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Saheed Òṣùpá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wọn lónìí, wọ́n ń fi àwọn ọmọ wọn sí ìlànà Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí òbí tó lè mú ọmọ ẹ̀ṣùṣù, tó lè ní kọ́ ọmọ òun lọ kéwú, kó sọ kàlùkìrán, kò fẹ́ jẹ́ kọ́ ọmọ òun dà bó ṣe dà. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run lónìí, a ò kọ́ ọmọ wa sí ìlànà Ọlọ́run. Tẹ́ bá wo láyé ìgbà kan, àwọn tó bí àwọn pàṣẹ, tó bí àwọn olórin, àbí àwọn tó bí àwọn tout yẹn, they are tout. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn náà ti rí àṣìṣe tí àwọn òbí wọn ti ṣe. Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run, àwọn ọ̀rọ̀ wa níwò pé ọmọ Ọlọ́run, àwọn ọmọ wa ń ka Bíbélì nínú ilé fún wa, wọ́n ń gbèsìn, inú wa ń dùn. Ṣùgbọ́n tó bá dé ìta, ọ̀pọ̀lọpọ̀ kan mìíràn ni àwọn ọmọ yẹn máa lọ ń tọwọ́ bọ̀. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo ṣí wa níyè ni. Ẹ jẹ́ ká mójútó ohun tọ́lọ́run bá fún wa. Ń tá a bá mójútó, wọ́n ní tá a nílà nání. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló ní wúrà nínú ilé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lọ́lọ́run fún diamond. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ abiyamọ lọ́lọ́run ti fún lógo tó máa jẹ dọjú alẹ́. Yóò jẹ́, yóò kú, àwọn ọmọ tó tún kù tún máa jẹ nínú ẹ̀. Torí pé òbí ò lè bímọ títí láyé. Ntọ́lọ́run fi ju gbogbo àwọn ẹ̀dá lọ nìyẹn. Ó máa bí ológo ọmọ nínú ẹ̀. Ṣùgbọ́n nípa ìkíyèsí, wọ́n sọmọ ológo nù. Lórúkọ Jésù, a ò ní sọmọ ológo nù. Ṣẹ̀wárí, kò sọmọ tí ò lágídí, kò sọmọ tí ò stubborn. Nígbà tó bá ti ń bẹ̀rẹ̀, apá gbúdọ̀ tètè máa ká wọn kó tó di tí wọn ò ní ṣe ká mọ́. Lórúkọ Jésù, èrò ọ̀tá ò ní ṣẹ sí wa. Ìmọ̀ òkùnkùn ó dẹ̀ máa di asán. Èyí tí mo tún mú wá bákan náà lónìí, Olúwa lórílẹ̀‐èdè máa dá o. Orílẹ̀-èdè máa gba àtúnṣe níwájú ọba gọ́rọ̀ àti máa jíìfù. Ṣùgbọ́n tá a bá sọ pé wọ́n máa tẹ pọ́ńtẹ́ náírà, irọ́ lápá o. Ẹ gbọ́ mi, kò sí tí arúgbó ọjọ́ ò lè ṣe. I always tell people pé message á jáde lẹ́ni, bẹ́ẹ̀ bá gbàdúrà, Ọlọ́run á dẹ̀ yí ibi yẹn padà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn afárá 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 tá a ti ṣe. Wòlíì àbí àfà kò ní máa lérí lórí ìran, kò ní máa lérí lórí agbára, nítorí pé ẹni tó ń jí Ọlọ́run, ó máa fẹ́ fara ẹ̀ wọ́n pé kẹ́lẹ̀ mọ́ pé mi lọ́lọ́run.
Àjùlọ ni.
Yes, màá yí ibi padà, màá pàbídà, màá sọ bí dire, nítorí pé òun ni Jehovah. So ẹnìyẹn náà wà níkàáwọ́ tiẹ̀ náà. Kí lóun tẹ̀yìn náà là kọjá? Ẹni tó lè pàbídà yẹn, tó lè sọ bí dire yẹn, ó wà lórí ìtẹ́. Alágbára ńlá kan máa ṣubú lórílẹ̀‐èdè níwájú ọba gòrà, níwájú ẹ̀mí inú Ọlọ́run alààyè lótìtọ́ àti lódodo, níwájú ẹ̀mí àwọn wòlíì, àwọn tó sìn tó sì fi ọ̀págun wọn lélẹ̀ níwájú ìtẹ́ Jehovah.
Alágbára ńlá kan ó ṣubú.
Orílẹ̀-èdè máa gba àtúnṣe lọ́lọ́run sọ. Dídá ní ká má bẹ̀rù. Olúwa kábíyèsí, Olúwa ní ẹ lọ wò ó mọ́ oṣù tó ń bọ̀, oṣù kẹta táwọn mú sígbà tá a wà yìí, à ń sọ nípa June, July. Mo rí pé ìlú òkèèrè máa ní àtúnṣe. Both US, London, mo rí pé àwọn àtúnṣe kan máa dé, ìtura ń bọ̀ nílùú yẹn. Olúwa ní káwọn èèyàn máa mìkàn. Trump yẹn, ó máa mú ìdẹ̀ra wọlé, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ le, ṣùgbọ́n mo rí pé àárín méjì ẹ̀ máa mú ìtura wọlé. Ẹ lọ kọ́ déètì ẹ̀ nílẹ̀. Olúwa ní káwọn èèyàn máa mìkàn. Kábíyèsí, Olúwa lòun fẹ́ mú okòwò sí ìrọ̀rùn lọ́dún yìí.
Lórílẹ̀‐èdè yìí.
Yes, Olúwa ní okòwò máa bọ́ sí ìrọ̀rùn. Wọ́n ti ń ṣe àtúnṣe yẹn bọ̀ lókè. Yes sir. Àdẹ́dá aṣẹ̀dá sọ mi pé orílẹ̀-èdè sì máa gba àtúnṣe o lọ́lọ́run sọ. Olúwa ní ká má bẹ̀rù. Olúwa lóhun lọ́lọ́run, òun dẹ̀ wà láàyè, òun là wà láyé, òun wà lálàáfíà. Olúwa lóhun lọ́lọ́run. Olúwa lóhun máa dé sórílẹ̀-èdè. Olúwa lóhun ti dé, òun dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa máa dúpẹ́. Yes sir. Àdẹ́dá aṣẹ̀dá sọ fún mi pé òun jẹ́ májẹ̀mú ikú èwe lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Àdẹ́dá aṣẹ̀dá ní kéèyàn má bẹ̀rù, nítorí pé òun ni Ọlọ́run àlàáfíà ni.
Ẹ ṣe ara, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ ohun tí ẹlẹ́mìí wa ní fún wa lénìí gan pàtó. Ẹ kó tó dìgbà ní àkókò táwọn bá wa jí ẹlẹ́mìí tó máa bá wa Máa ṣe àwọn ètò yẹn lọ. Ìyá wa, àwọn èèyàn tẹ̀ ní àwọn ètò tẹ̀ ń fún wa pé àwọn ṣe wọ́n bá bẹ́ẹ̀, ètò wo gan lẹ tí fẹ́ fún wa lénìí?
Lórúkọ Jésù, a ò ní rí dààmú. Èrògbọ́n tá a ti máa ń jẹ́ ìlú òkùnkùn kò ní ṣẹ. Ohun tí mo ní lónìí náà ni pé kí ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ìlú kó lọ ṣe sàrà.
Sàrà.
Mo rí pé áńgẹ́lì ìbùkún fẹ́ sọ̀kalẹ̀. Mo rí pé nǹkan tó le koko, mo rí pé ó fẹ́ dẹ̀rọ̀ níwájú ẹlẹ́rìí pé n tó dẹ̀ máa fi ṣe sàrà yẹn ní pé èso, kábíyèsí, èso, èso àwọn tá a bí láti inú oṣù yìí títí wo oṣù kẹsàn-án, Olúwa ní kó lọ wá àgbàdo funfun, àgbàdo funfun, àgbàdo funfun, kó dà níyàn sí, kó gbàdúrà sí dáadáa, kó wá wá owó tó ní àwọ̀ pupa bíi 200, kó lọ fi ṣe sàrà fún oníbàárà. Àlàáfíà ní kọkùnrin lo mẹ́sàn-án, kóbìnrin lo méje pẹ̀lú àgbàdo.
Ìrámà sábà góṣe nìdá. Àjígúdú ní sábà wó. Ìságòrí ní sábà bọ́ ni. Ẹgbọ́n ohun tó gbọ́n ọ̀run wí, ohun tó gbọ́n ọ̀run sọ rèé, ìrá ní sábà góṣe nìdá. Ìwọ tó wó wa lásìkò tá wà, ìrá ní sábà góṣe nìdá. Ìjẹ́gódé ní sábà bọ́ ni. Nírìn àjò ibi tó lè wà ní àsìkò ibi tó lè wà, ìrá ní sábà góṣe nìdá. Màlẹ́kà ẹni kò kọ̀ kí aleluya sí adániwáyé níbi tó wà. Ìrá ní sábà góṣe nìdá. Ìrámà sábà bú wa ni. Wàrà góńgó jálì hí. Ẹgbọ́n ohun tí màlẹ́kà yìí tún sábà kan náà, ìrá ní sábà góṣe nìdá. Fún wọn tó ní àǹfààní láti máa gbọ́ wa níbikíbi tó bá wà, ìrá ní sábà góṣe nìdá. Ẹ kíyèsí, ìránṣẹ́ ń bá gbogbo orílẹ̀-èdè sọ̀rọ̀ pátápátá, ìrá ní sábà góṣe nìdá. Ìrámà sábà dú èjìmì. Ẹ kíyèsí, Olúwa ní ìránṣẹ́ kan ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí kò ń fi program yìí ṣeré. Ìrá ní sà. Olúwa ní ìránṣẹ́ náà ń bẹ̀bẹ̀ fún ọmọ lásìkò tá a wà yìí. Ìrá ní sábà góṣe nìdá. Bíbélì ní bí ọba ní gbogbo bí wọ́n mustadi wọn yóò pàṣẹ fókè kó ṣìdí, yóò sì ṣìdí. Ìrá. Òjégódé ní sábà bọ̀ ni. Olúwa ní kó gbómi sí tòsí ẹ lásìkò tó wà yìí. Ìrá ní sà. Òjégódé ní sà. Ó ní kó kọjá omi náà. Ìyá ní sábà bọ̀ ni. Ó ní pariwo adániwáyé ní ìgbà mẹ́ta. Ìrá. Òjégódé ní sábà bọ̀ ni. Olúwa ní kó pariwo adániwáyé ní ìgbà mẹ́ta. Ìrá. Òjégódé ní sábà bọ̀ ni. Ó ní kó pa Olúwa ṣí mi ní inú. Ìrá ní sà. Òjégódé ní sábà bọ̀ ni. Ó ní kó pariwo pé Olúwa ṣí mi ní inú. Ìrá ní sábà góṣe dà. Níbikíbi tó bá wà, Olúwa ní kó pariwo ní ìgbà mẹ́ta bẹ́ẹ̀. Ìrá ní sà. Òjégódé ní sábà bọ̀ ni. Àràmà sábà bọ̀ ni. Ìjégódé ní sábà bọ̀ ni. Àràmà sábà dì ní. Olúwa ní kó wá dà níyà sí. Ìrá ní sà. Olúwa ní kó sì mọ́ mi tán lẹ́ẹ̀kan náà. Bí wọ́n bá ní ìgbàgbọ́ rírà, ó tó di ìwòjú tó ń bọ̀. Ìrá ní sábà. Olúwa ní yóò gbégbá ọpẹ́. Ìrá ní sábà góṣẹ́dà. Ẹgbẹ́ lẹ́ẹ̀kejì rèé o, ìrá. Òṣègùn ní sábà bọ̀ ni. Olúwa ní gbogbo orílẹ̀-èdè yìí pátá. Olúwa ní ká gbàdúrà fún wọn. Ìrá ní sábà góṣẹ́dà. Olúwa ní before 72 hours. Olúwa ní a fẹ́ yíjú ọjọ́ padà. Ìrá ní sábà góṣẹ́. Ìrá máa sábà dìní. Olúwa ní a fẹ́ yí ojú ọjọ́ padà. Nítorí gbogbo ènìyàn lára ń ní. Ìrá ní sábà gbòmìnà. Olúwa ní a fẹ́ dẹra fún gbogbo ènìyàn. Ìrá máa sábà góṣẹ́dà. Ìrá máa sábà dùnì. Èdè egúdí ní sábà bọ̀ ni. Ẹgbọ́n tó bá kọ̀ lè gbọ́wọ́ ẹ̀ sí orí. Kò sọ pé adániwáyé o. Ibi tí ara ti ń ni mí. Ara orúkọ ọjọ́ o. Ó yá bòró òtura síbẹ̀ fún mi. Olúwa ní kọkọ̀ sọ ní ìgbà mẹ́ta níbikíbi tó wà, ó sì rí àmì Olúwa. Bẹ́ẹ̀ ni kó rí, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Báyìí ní ìrìnàjò màlẹ́kà yẹn lọ, á gbé ìrìnàjò ẹlẹ́mìí wá nítorí pé káfí Olúwa náà ń wá láti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdè sílẹ̀. Lórúkọ Jésù, èmi náà máa pẹ̀lú òǹdè tó máa tú sílẹ̀. Àwọn ọmọ mi náà máa pẹ̀lú, àwọn ọmọ ìjọ mi máa pẹ̀lú. Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ lórí ọ̀fẹ́ láti pè, láti ṣọ́nà láì là ní ilẹ̀ yìí.
tàbí níbikíbi. Mo wí lórúkọ Olúwa, kéèyàn gbóhùn Olúwa kò dàbí kó tẹ̀lé àṣẹ rẹ̀. Mo wí lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo tẹríba lábẹ́ àwọn ìpè àwọn òṣìwájú kémi ó tó gbà á. Mo sì tẹríba lábẹ́ àwọn ìpè òtítọ́ àti òdodo àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àwa da gbogbo ìpè mọ́ ìpè Mósè Orímọládé ọmọ tí wọ́n là ṣe. Mo wá mú gbogbo ìpè padà síwájú Kristi Jésù Olùgbàlà, ẹni tó pè mí tó rán mi níṣẹ́. Mo wí lórúkọ Olúwa, gbogbo bíkíbi tá a bá nà pàdúrà sí nípa àṣẹ tí Olùgbàlà, ẹ ó rí ìtúsílẹ̀, ẹ ó sì rí àánú gbà. Mo wí lórúkọ Olúwa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sunkún ní ìkọ̀kọ̀, arúgbó ọjọ́ máa pa yín lẹ́rìn ní gbangba lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Àṣẹ ìpè Mósè Orímọládé ọmọ tí wọ́n láṣẹ, àṣẹ ìpè Bíléwù Ọ̀ṣọ́fà àti Ọlọ́run ìpè Babalọ́lá, májẹ̀mú ìpè mẹ́tẹ̀ẹ̀ta ni mo dàpọ̀ pẹ̀lú májẹ̀mú màlẹ́kà tó wà lórí ìtẹ́ yìí lórúkọ Jésù. Gbogbo bíkíbi tẹ́ ẹ ti ń gbóhùn yìí, mo wí láti òní lọ, ohun kan tí adániwáyé ní kí n pèrè, aṣọ ẹ̀gàn, aṣọ ìyà, aṣọ ìpọ́njú tá a dá wọ̀ yín lórúkọ Jésù, ọ̀run fàya, iná jó sọnù, ẹ ó sì lẹ́nu ọpẹ́. Orílẹ̀-èdè yìí máa gba ìtura káàkiri gbogbo àgbáyé, ara máa tù wá, yóò sì dẹ̀ wá, a ò ní rí ìpọ́njú. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù náà Olúwa wa.
Ìyá wa, nípa sàárà tẹ̀ ní káwọn èèyàn lọ ṣe, ṣé oníbàárà nìkan fún ní àgbàdo náà ni àbáwọn gan ni kò gbé fún?
Àgbàdo yẹn oníbàárà ni o. Tí ẹ bá sí ní Nàìjíríà, tẹ bá ní pásítọ̀ tàbí wòlíì, pásítọ̀ tiẹ̀ ní tàbí wòlíì tẹ bá nígbàgbọ́ nínú ẹ̀, ẹ gbàdúrà, ẹni kọ́ bá yín fi tọrọ. Ọkùnrin á lo owó yẹn 9, obìnrin á lo owó yẹn 7. Wọ́n dà níyàn sí dáadáa, wọ́n gbàdúrà. Nígbà tó bá fẹ́ lọ fi ṣe sàrà, wọ́n máa gbé fóònù sílẹ̀, ẹni yẹn máa fẹnu ẹ̀ béèrè nǹkan tó fẹ́. Oníbàárà ọkùnrin tó bá ṣiṣẹ́ yìí á gbé fún oníbàárà obìnrin. Obìnrin tó bá ṣiṣẹ́ yìí á fi tọrọ fún oníbàárà ọkùnrin. Mo wí lórúkọ Olúwa, níbi tí ọ̀tá lúgọ sí láti fi ogun ìkọ̀kọ̀ jà yín tàbí láti fi ogun ìkọ̀kọ̀ jà mí, Ọlọ́run májẹ̀mú máa pa májẹ̀mú yẹn rẹ́. Ẹni tó lúgọ níkọ̀kọ̀ yẹn tó dúró láti pa yín lẹ́kún, ọ̀run máa fi ẹ̀rín sí yín lẹ́nu, á dẹ̀ dá ẹkún padà fẹ́ni tó ní. Mo wí lórúkọ Olúwa, lẹ́yìn iṣẹ́ yìí testimony máa farahàn, ògo tuntun dẹ̀ máa búyọ, ìlérí Ọlọ́run máa ṣẹ, a ò ní ṣe lásán. Ẹnikẹ́ni tó bá lórí ọ̀fẹ́ láti pè àbí ó fẹ́ pè, ó fẹ́ ṣọ́nà, ó lórí ọ̀fẹ́ láti pè. Throughout àwa máa ń gbàdúrà. Ẹni tó bá mọ̀ mí dáadáa, àfàwọn tàdúrà bá ti sú nìkan, mo máa send the prayer point. Ẹni tó bá fẹ́ ṣọ́nà, ó lórí ọ̀fẹ́, yálà ó fẹ́ wádìí kan sí ìkejì, àtẹ́lẹ́mi àtẹ́lẹ́mi, kò sígbà tá a kì í ṣiṣẹ́, nítorí pé àwa kò wá láti wá tẹnikẹ́ni jẹ. Mo wí lórúkọ Olúwa, nítorí pé mi ò fẹ́ ìtànjẹ ní ọjọ́ ìkẹyìn. Ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣẹ mọ́ wa lára. Bíbélì ní ṣe wọn tó lè ṣe, fi tó kù sí èmi sílẹ̀ fún èmi Ọlọ́run. Mo dẹ̀ gbàgbọ́ lórúkọ Jésù, ìwọ̀n tí n bá lè ṣe ni máa ṣe. Ẹni tó ń dáhùn sádúrà wà lórí ìtẹ́, mi ò tọ́ ẹnikẹ́ni o. Ẹni tó ní ìgbàgbọ́ nìkan òun ni kó wá. Àlàáfíà ni. Fóònù nọ́mbà mi ní 08026040244, 0802 08026040244.
Báwo la ṣe lè kàn sí
Second line mi ní 09061346865. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run àti májẹ̀mú ẹ̀ yóò ṣẹ mọ́ wa lára, a ò ní ṣe lásán, ògo tuntun máa farahàn, a ó sì ní testimony. It shall be well with you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.